Ìbọn wọ Èkó. Àdúgbò tọ́wọ́ ti tẹ̀ wọ́n rèé. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tẹ àwọn Haúsá mẹ́ta kan pẹ̀lú òbítíbitì ọta ìbọn lágbègbè Pọ́rọ́mọpẹ́ Estate tó wà ní Jẹ́dẹ̀ Road nílùú Ìkòròdú, ìyẹn nípìnlẹ̀ Èkó, tí wọ́n sì ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ń kó àwọn ọta ìbọn náà lọ. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, ṣe fàtẹ̀jáde síta lópin ọ̀sẹ̀ tó kọjá, ó ní mọ́tò méjì tí nọ́ńbà wọn jẹ́ KMC 438 YK àti KMC 394 XF ni wọ́n kó àwọn ọta ìbọn rẹpẹtẹ náà sí pẹ̀lú àwọn àjákù ọ̀kadà, tó sì dárúkọ àwọn tọ́wọ́ tẹ̀ gẹ́gẹ́ bíi Tukul Abdullahi, ẹni ọdún 35, 35, Muazu Telim, ẹni 50 ọdún, 50 years, àti Dairu Idris, ẹni ọdún 26, 36.